Kúnlẹ̀ kí mi, ibi oúnjẹ láti pàdé. Mo lọ ra oúnjẹ fọ́mọ. Àwọn náà dẹ̀ kí mi, adẹ̀ ọ̀gá ara wa. Mi mọ̀ pé ọjọ́ tí máa rí wọn last nìyẹn. Ìgbà kan nìyẹn. Are you paying attention now? Now, Bible tí mo wá kà yìí, ó pín sọ́nà mẹ́ta. Number one.
Ah, ó mà ṣe, ilẹ̀ ń jẹ̀nìyàn. Ètò ìsìnkú òṣèré orí ìtàgé ilé wa eléyìí tó papòdà ní ọdún 2025 tí gbogbo wa mọ̀ sí Allwell Adémọ́lá, ètò ìsìnkú rẹ̀ ti gbéra sọ èèyàn lónìí ọjọ́ Thursday. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn nínú Nollywood Yorùbá ni wọ́n pé síbi ìbẹ̀rẹ̀ ètò ìsìnkú rẹ̀, tó jẹ́ pé church service eléyìí náà ni ó kọ́kọ́ gbẹ̀yìn. Ọdúnládé Adékọ́lá, gbogbo wọn pátá, Madam Sajẹ, gbogbo wọn pátápátá ni wọ́n péjọ eyín sínú ilé ìjọsìn láti ṣe ètò kanyìn fún Allwell Adémọ́lá. Kí ni ètò alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ síwájú? Òun náà ní church service, níbi tí pásítọ̀ tó ti dá gbogbo àwọn òṣèré orí ìtàgé, tó ti dá wọn lẹ́kọ̀ọ́ pé iṣẹ́ rí ilé ayé tá a wá yìí, àwa má lọ kankan ò sí o. Gbogbo yín náà lẹ mọ̀ pé àwọn ẹbí olóògbé eyín Allwell Adémọ́lá, wọ́n ti fi síkànnì ayélujára tẹ́lẹ̀ pé lónìí on the 8 eyín lóṣù January 2025 ní ètò ìsìnkú ó gbéra sọ. Ní òní gangan ní service, church service yóò kọ́kọ́ bẹ̀rẹ̀, tí gbogbo àwọn ìṣeré orí ìtàgé pátápátá tí wọ́n bá ti kú nínú gbọ̀ngàn ìyún tó jẹ́ church, wọ́n wá sí candle night fún olóògbé tó jẹ́ Allwell Adémọ́lá. Ṣùgbọ́n ìsìnkú gangan tó jẹ́ pé tí wọ́n fi eérú fẹ́rú, tí wọ́n fi erùpẹ̀ fẹ́rùpẹ̀, ọ̀la ọjọ́ Jímọ̀ ni wọ́n bo Allwell Adémọ́lá, ni wọ́n bò mọ́ sínú yèèpẹ̀. Ṣebí kì bá ṣe pa ikú láàyè o, àbábá Muhammadu, àbábá Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì, ṣe bá ò bá kan láyé mọ́. Eyín ò báwọn onímùsùlùmí ṣe máa ń kọ́nu pé tó bá ṣe pa ikú láyé ni, ṣe bá àbá bá nàbí Muhammad, kódà àbá bá Yísà, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì wọn, eyín gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ, a ò bá bá wọn. Ẹ wo post tó lóògbé kọ́kọ́ post kó tó rèwàlẹ̀ àṣà. Mò ń bọ̀.
Kọrin kọrin.
Orin mi ti ààrẹ.
Ah, like really, olórin tí mo torí ẹ̀ ṣe fídíò yìí náà.
On the 27th of December 2025 ní ìjàmbá burú ìṣẹ̀lẹ̀ la gbọ́ pé Allwell Adémọ́lá tó jẹ́ òṣèré orí ìtàgé ilé wa ló kàn fò sánlẹ̀, ló kú lójijì. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ irú ikú tó pa Allwell Adémọ́lá, ẹ jẹ́ ká tún fi àǹfààní yìí ká fi sọ fún yín, bóyá ó ṣeé ṣe kẹ́ ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ níbẹ̀. Bí àwọn ẹbí olóògbé bí wọ́n ṣe sọ, àti pé eyín tuntun kùn káàkiri níkànnì ayélujára ni pé olóògbé jókòó nínú ilé rẹ̀ níbi tó ti ń ṣe ìpalẹ̀mọ́ ọdún December, eyín lọ́ndì 27, ṣàdédé ní nǹkan ọ̀hún kàn kí tí wọ́n pè ní eyín cardiac arrest tàbí ká pè ní heart attack, eyín tó gbajúmọ̀ dáadáa, eyín bíi kọ́kàn ó sọ sẹ́lẹ̀. Eléyìí ló mú olóògbé, ló mú kákáká. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó di dìgbàdìgbà, wọ́n gbé Allwell Adémọ́lá, wọ́n gbé lọ sílé ìwòsàn, ṣùgbọ́n aṣọ rẹ̀ ò padà bọ́mọ́yẹ mọ́, ọmọyẹ padà rìn ìhòòhò ọjà ni. Ìtumọ̀ ẹ̀ ni pé Allwell Adémọ́lá ó padà jọ́lọ̀ nípè, ó padà dẹni àná, èyún lọ́ndì 27 of December 2025, ní gbogbo ìgbà tí wọ́n pé àwọn family kọ̀ọ̀kan wọ́n múra àti ṣe ìpalẹ̀mọ́ ọdún. Kódà òun gan post síkànnì ayélujára rẹ̀, eyín tá a lè sọ pé post tó post kàn tó sọ pé, "I will see the end of the year. This year will never see my end." Àsì.
Ó kàn gbàdúrà ni, àṣì àdúrà náà ò ní gbà. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ níjọ́, ẹ bá tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ìkọ̀kọ̀ ń bẹ̀ kò ní wọlé tọ̀ wá. Eyín lọ́dún tuntun táwa náà bọ́ sí i. Ẹ má gbàgbé, ẹ share fídíò bó bá ṣe ń lọ. Eyín nípa ìsìnkú Allwell Adémọ́lá, a ó máa bọ̀ yín gbọ́. Ẹ ti mọ̀, lónìí ni wọ́n bẹ̀rẹ̀ ìsìnkú. Church service ó lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Tó bá ti di aago 6 gẹ́rẹ́gẹ́, àwọn òṣèré orí ìtàgé wọn ó jáde, wọn ó ṣe candle night fún un tí wọ́n ó ti máa fi dá gbére kàìnkàìn. Lẹ́yìn candle night tí wọ́n bá ti parí èèyàn láago 7, ní àtàgò 7 sáago 8, wọ́n ó ṣe artist night, ibi tí gbogbo wọn tí wọ́n ó ti máa kíra wọn pé àwọn kú lédè. Ó lágbára o. Ẹ̀yin olólùfẹ́ mi, lẹ́ẹ̀kan sí, ikú aya, ikú ọmọ, ikú ọkọ kò ní wọlé tọ̀ wá. Ẹ lọ sí comment section, ẹ tẹ RIP Allwell Adémọ́lá, RIP Allwell Adémọ́lá, RIP Allwell Adémọ́lá. A sì ń bá àwọn ẹbí olóògbé, a bá wọn kẹ́dùn, a bá wọn kẹ́dùn, a bá wọn kẹ́dùn. Ah, gbogbo wa a ò mà ní firú ẹ̀ gbà. A tún wá ń kí gbogbo àwọn òṣèré orí ìtàgé pátápátá pé wọ́n kú ilédè, wọ́n kú àsẹ̀yìndè, wọ́n kú ara fẹ́ra kù báwọn Yorùbá ṣe máa ń sọ. Ọjọ́ yóò jìnnà síra wọn. Ikú ọ̀wọ̀ọ̀wọ́, ikú àyọkú kò mà ní ṣẹlẹ̀ nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà kò tún ní ṣẹlẹ̀ nínú Nollywood Yorùbá mọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Nollywood, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Allwell Adémọ́lá, ẹ share fídíò yìí kó kára lé, kó kára oko. Ah, ṣebí kì bá ìsìpá ikú ni. Ah, ṣùgbọ́n ikú ni Ọlọ́run fi ju gbogbo ẹ̀dá lọ. Torí náà, ẹ jẹ́ ká máa gbáyé ṣe rere. N tá a bá ṣe lónìí, ìtàn ní bòdọ̀là o. Ìgbóhun tí Allwell Adémọ́lá tó ṣe, ó ti dìtàn báyìí. Tó bá jẹ́ pé kò jẹ́ ìkan lára àwọn tí àwọn ènìyàn fẹ́ràn nínú Nollywood ni, ẹ worú àwọn ọ̀gọ̀rọ̀ òṣèré tó lu bí ìkan ìpẹ́yìn rẹ̀ tó lu bẹ̀ pa. Ah! Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ̀ ní, ẹ tẹ notification bell lẹ̀, a ó máa mú wá fún yín bó bá ṣe ń lọ níkànnì ayélujára nípa ìkẹyìn fún Allwell Adémọ́lá eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé, ẹ share fídíò gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín. Ẹ wá má gbàgbé, ẹ tẹ RIP Allwell Adémọ́lá, RIP Allwell Adémọ́lá, RIP Allwell Adémọ́lá yùn sí abala àríwísí èyàn ní comment section. Ẹ wo, ó lágbára o. Ilẹ̀ ń jẹ̀nìyàn, ilẹ̀ ó ń jẹ̀nìyàn, ilẹ̀ ó ń jẹ̀nìyàn. A ó tún máa rí yín ná.